سيدنا محمد الفاتح والخاتم ناصر الحق وعلى آله وصحبه وسلم. يعني كما قال: إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. ومن الناس, ká má gbàgbé o, níbo la ti lọ, bí tá a ti lọ ni wípé ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين. ومن الناس من يقول آمنا بالله. Ká lọ ṣàkíyèsí ya jama. ومن الناس من يقول آمنا بالله. Wọ́n bẹ náà mi tí wọ́n máa ṣe fún kọ́kọ́, wọ́n máa ṣe yẹn ga pé آمنا بالله, àwa gbọ́ Ọlọ́run ọba gbọ́, وباليوم الآخر, even though ìjọba ìkẹ́ àmọ́ anígbàgbọ́ pẹ̀lú ẹ̀ adẹ́ ń ṣiṣẹ́. وما هم بمؤمنين. Ẹjá lọ ṣàkíyèsí وما هم بمؤمنين, bọ́ wọn kì í ṣe mùmíní. Àwọn Ọlọ́run ọba àmọ́ pé wọ́n ṣe mùmíní, wọ́n kàn jẹ́ kìkìdá agbádá lásán ni. Ọwọ́ wọn, iṣẹ́ wọn, àníyàn wọn ò fọ́lò ń tán ṣe nú ayé wọn. Ọdún wọn máa ń round about sàlátù káàkiri, àwa ni ní sàlátù gbálẹ̀ ni, àwa ni láwò bọ̀, olùbátọ́mọ lọ́mọ jẹ́ ni wọ́n, olùṣàbúrú nú ayé ni wọ́n, olùṣàgbákò ni wọ́n, àwọn tí kìí fẹ́ kẹtẹ ní ga ni wọ́n. Wa ma hum bi mu'minin, Olúwa ni wọ́n kì í ṣe mùmíní, wọ́n kàn fi Islam yẹn ṣe camouflage ni. Wa rattilil Qur'ana tartila. Ẹ̀rí pé àtàwọn bá wa bọ̀ nínú majalis Qur'an, mo fẹ́ ká ṣàkíyèsí háyà yìí. Olúwa ni wa minan nasi fi Suratul Baqara làwà, number 7 ní majalisu wàrà rẹ̀. Wa minan nasi, àníṣe ń bẹ́ẹ̀ nú àwọn èèyàn, àwọn ẹ̀dá mi tí mo dá, man yaqulu amanna billahi, tí wọ́n máa ń ṣe fọwọ́kọ́ pé àwa gbọ́ Ọlọ́run ọba gbọ́, so tí a nígbàgbọ́, àwa gan ni, àwa gan lolùṣẹ́ lọ́nṣẹ́ gbogbo yìí ẹ̀ mọ́. A kì í ríra ẹni, ibi tá a fẹ́ yà sí nìyẹn. A kì í ríra ẹni. Gbogbo ẹ̀sìn tó bá ti ń ṣe, tó bá ti ń rí rẹ kó wà superior ju others lọ, check ara ẹ wò, check ara ẹ wò. Wàtú ká tó má gbàgbé, ẹ̀rí pé Quran máa ń túra wọn ni. Wàtú kọ́ dì mọ́ ìgbà ayà ni pé àwọn tó yẹ sí pé wọ́n ṣiṣẹ́ iṣẹ́ tí wọ́n ṣe yẹn, wa fil yawmil akhir abaha mansura. Ẹ̀yìn láti bí rí àyà yẹn ti lọ bó ti yé gbogbo àwọn àfa súrà yìí náà ni mo yẹn láti ẹgbàá yẹn pé àwọn tó máa ń sọ pé a ti tì nǹkan síwájú Ọlọ́run, ibi tí mo mọ̀ tí mo lè má lọ hajj. Wa fil yawmil akhir abaha mansura, a kò ṣe wọn lúbúlúbúlù wọn láyà ní látara àníyàn wọn, látara pé wọn ò ṣe dáadáa. Camouflage nìkan ni wọ́n gbé pé à ń ṣẹ̀ṣẹ̀ ká máa rí wa ní leader, pàwọn ní leader sàlátù gbà, àwọn ní leader sàlátù àwò. Àmọ́ bẹ́ẹ̀ bá súnmọ́ wọn gẹ́gẹ́, ìṣesí wọn ò jọ ní tí wọ́n ń ṣe, ìṣesí wọn ò jọ tí wọ́n ń wí jáde, ìṣesí wọn kò jọ tí wọ́n wù lẹ́wù, ìṣesí wọn àti ìmúra wọn, ìmúra nìkan lẹ́bi rí pé mùsùlùmí ni wọ́n. Tẹ́ bá wá súnmọ́ wọn wá pé àfa àlàbájá tí ẹ̀ bá di tó báyìí láyé. Àfọlá Quran bẹ̀ ọ̀rọ̀ èmi àti ẹ̀, Ọlọ́run, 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 èyí tí ó jẹ́ ti ọ̀nù Ọlọ́run wọn kọ́ lọ́n jẹ́ àlè ṣe. Olúwa fọ́ọ̀kan wa máa Olúwa jẹ́ àrí ṣe inú ayé. Fi qulubihim maradun fazadahumullahu sáà ti fò báyìí. Yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Fi qulubihim, Olúwa ń ṣàlàyé bọ̀, ń ṣàlàyé bọ̀, ń ṣàlàyé bọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àsìkò kò sí táìmù mọ́. Fi qulubihim maradun, gbogbo ọ̀rọ̀ wọn táwé, ìpèpè wọn, ìṣesí wọn, wọ́n ń fọra wọn mọ́, wọ́n láwọn làwọn mọ́. Fala tuzakku anfusakum, àlè má káyà ẹnu mọ̀jẹ́ sọ̀kọ́ àníkáyé ṣàfọ̀mọ́ ara wa mọ́. Huwa a'lamu biman ittaqa, Olúwa ló mẹni tó mọ̀nà. Fi qulubihim maradun fazadahumullahu maradan, ń bẹ́ ń bí gbáyà àwọn èsèsè kan.
Yorùbá bọ́ bá ṣe mọ Yorùbá túmọ̀ náà lọ́ ṣe lè sọ Yorùbá mọ̀. Àmọ́ tèmi rí gbọ́yé gẹ́gẹ́ bí àwọn tó kọ́ wa tá a mọ̀ mi Kùránì lọ́dọ̀ wọn. Fi qulubihim marad fazadahum, àti àyà wọn ti wà block. Fazadahumullahu maradan. Ọlọ́run wá ṣàlékún àìmọ́ṣe wọn. Ọlọ́run wá fi wọ́n lẹ̀. Wọ́n wá wà buoyant lérí orí burúkú tán wà. Ní tó fi máa yé ẹni wípé ẹgbọ́n tó bá ń ṣe aburú tó bá jẹ́ baálẹ̀ gáàjì tí máa ń da nǹkan rú púpọ̀, àwa wà perfect. Àwọn alóhùn ló mọ̀yàn ṣáájú. Ẹgbọ́n tó bá jẹ́ pé third náà ni, àwa wà perfect tó jẹ́ pé kò yóò padà wá gba number one. Fazadahumullahu maradan. Walahum, gbogbo àwọn tá à ń sọ yìí, walahum adhabun alim. Ìyà ẹlẹ́tẹ̀ eléro ń bẹ fún wọn. Bima kanu yaksibu, pẹ̀lú pé wọ́n pọ̀rọ̀ àwọn Ọlọ́run ọba nírọ́. Àbí bá wọn afá ṣe ń ṣe wá sí káàkiri. Ẹnu alif, ba, ta, tha, jim táwa náà kan lé kí àwa náà tún gbìyànjú àtún wí kí ayé. Tó, àmọ́ gbogbo irú wọn ò ní rí yẹn wò lérí Facebook, wọn ò ní rí wò lérí YouTube. Wọn láàárọ̀ yẹn padà kan, edit ẹ bá ń fi kíní sí, ẹ bá ń fi kíní sí, èyí tí máa ń dògógóró lórí stage tí máa ń họ kì í oní FCC. Àfọlá Olúwa bí Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ aṣọ orí burúkú láyé. Ká ṣàkíyèsí ara wa. Ikhlas níyàn. Òun mò ń sọ máa ń sọ pé ká lọ treat, ká lọ check ọkàn wa. Gbogbo ohun tí à ń ṣe, ǹjẹ́ torí Ọlọ́run ni? Ǹjẹ́ torí Ọlọ́run ni? Ǹjẹ́ torí ká ba lè mọ̀ ní, ẹ̀gbọ́n, èmi mo wà good. Èmi ni leader Salatu wa, èmi ni kíní báyìí, èmi ni gbá báyìí, èmi là wò. Ǹjẹ́ pẹ́pẹ́ fùrù rẹ nípa ìṣẹ̀sìn, ṣé kò ń ṣe torí ká máa lè fi ẹ́ joyè? Ṣé kò ń ṣe pé ká máa lè kó wà lead? Ṣé kò wàá check ọkàn ẹ wò, wàá check ọkàn ẹ wò. Nígbà tí ọkàn ẹ bá ti round about lórí pé ó fẹ́ ká máa sìn ẹ́ ni, ó fẹ́ ká máa yìn ẹ́ ni, ìyá ni kò ń ṣe tọ́lọ́run ọba mọ́ nìyẹn. Torí pé àyà yìí, ní máa ń pọ́n àwọn àlfáà lẹ́kún, àwọn ẹni Ọlọ́run. Wọ́n bá ti wá débẹ̀, wọ́n wá sunkún. Pé wa minan nasi man yaqulu amanna billahi. Ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n máa wí wọn, àwa nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run. Wa bil yawmil akhir. Kódà níjọ́ gbèǹde àlìkìyámà, a nígbàgbọ́ pẹ̀lú mùmínì làwa yìí. Wọ́n mọ fọ́nbù, àwọn ọmọ kàfàrà gbogbo kálukú. Wa ma hum bi mu'minin. But àwọn gẹ́gẹ́ yìí ṣe mùmínì lọ́dọ̀ àwọn Ọlọ́run. Kàrámà wọn lẹ́yìn ń wò pé mùmínì. Àmọ́ tẹ́ ẹ bá sún mọ́ wọn dáadáa, ẹ mọ̀ pé wọ́n ṣe mùmínì. Yukhadi'una Allaha walladhina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. So tí ẹ sìn, eré ni gbogbo ohun tí wọ́n ṣe, wọ́n kàn ṣe hòròhòrò ni. Àmọ́ ibi tí a padà end ọ̀rọ̀ sí torí time, òun ni pé fi qulubihim marad, ká tún ṣe bàyánì àárín yẹn. Fazadahumullah marad yìí, bí lughatul Yorùbá wí mi ìn tí rí, mi rí gbólóhùn tó ṣe déédéé, àmọ́ gẹ́gẹ́ bí tafsir èébó náà ní àwọn tá gbédè wa tó gbọ́ jù. Wọ́n ti, àyà wọn ti, àyà wọn sì, àyà wọn build lórí aburú. Fazadahumullahu marada. Olúwa náà wá ṣàlékún wọn, Olúwa wá fi wọ́n lẹ̀. Ẹ̀rí pé tọ́rọ̀ bá ṣe ẹlòmíràn, sọ́lọ́ náà sì ń wú àwọn ẹni báyìí. Ọlọ́run rí wọn bọ́ onísùúrù ni. Ọlọ́run wá ṣàlékún burúkú wọn pé okay, Ọlọ́run fẹ́ máa mú gógóró ni. Wàá rí pé sẹ́sí ló mú tẹ́lẹ̀, Ọlọ́run wá fi ẹ́ lẹ̀ pẹ̀lú ṣaitan. Ọ̀yá máa wá mú dáadáa. Ẹ̀rí pé wà lọ ilé mọ́. Wà lọ ilé mọ́. Gbogbo àwọn ìyàwó àti ọmọ wa ń sunkún. Ọlọ́run fi ẹ́ lẹ̀ nìkan ṣe tó bá wù ẹ́. Tó bá jẹ́ ọ̀gá ìkẹ́ mọ́, wá kàn wá bá Ọlọ́run. Ìtumọ̀ àyà yìí nìyẹn. Walahum adhabun alim. Àmọ́ gbogbo tí ó bá ti tẹ̀lé Ọlọ́run, ẹ̀rí pé ọ̀rọ̀ Kùránì là ń tú kí sọ̀rọ̀ díẹ̀ date of birth ẹni kankan. Walahum adhabun alim. Ìyà ẹlẹ́ta eléro ń bẹ fún àwọn tá pé ọ̀rọ̀ àwọn Ọlọ́run ọba nírọ́. Because tó bá ti wà láyé, tí ò bá ti tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ọba, ó ń pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́ ni o. Tọ́. Afọlá Kùránì bẹ̀ Ọlọ́run, afọlá Kùránì bẹ̀ Ọlọ́run, afọlá Muhammad àfi bẹ̀ Ọlọ́run, afọlá ilé Ọlọ́run àfi bẹ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, ẹnu èyí tí a wí láàárọ̀, ìfí mùjálẹ́sọ̀ kan, Ọlọ́run dákun jọ̀ọ́ ṣe wá láǹfààní o, jọ̀ọ́ ṣe wá láǹfààní. Gẹ́gẹ́ bí àfáà àdúrà ọmọ ayé, Ọlọ́run má jẹ́ á wáyé lásán, Ọlọ́run má jẹ́ á wáyé lásán o. Ọlọ́run má jẹ́ á wá wòrán wọn, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó ṣe àwọn.